Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín o níbikíbi tẹ́ bá láǹfààní àti máa gbọ́ mi wípé ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá ọ. Ikú kò ní wá gbèsè lọ́la ṣe ìdùà. Ọmọ Adéyẹmọ, jáde tán, jáde tán, ìwọ gangan ló lọ̀rọ̀, jáde tán. Bẹ́ẹ̀ ni, Ìgbòho Òòṣà, ọmọ Adéyẹmọ ti jáde. Yorùbá Nation, Ìgbòho Òòṣà ti send strong message, ó ti send àtẹ̀jíṣẹ́ sí federal government ní o, ó ti fún wọn lésì báyìí. Yorùbá Nation agitator, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo ìwà mọ̀ sí Sunday Ìgbòho, ó ti caution ìjọba àpapọ̀ lórí intimidating the British High Commissioner to Nigeria, ìyẹn Richard Montgomery, ó lórí ọ̀rọ̀ petition tí Yorùbá Nation submit. Ìgbòho ṣàṣọ, ó ní ó submitted a 25-page petition sí ọ́fíìsì UK Prime Minister, ìyẹn Keir Starmer, ní 10 Downing Street, ìyẹn ní London. Bẹ́ẹ̀ ni, èyí petition tí bàbá submit ní àìpẹ́ àìpẹ́ yìí ni o, tó dẹ̀ jẹ́ pé àwọn Britico ti jáde, ó jẹ́ kó yé àwọn federal government wípé lóòótọ́ lóòótọ́, ó ní àwọn Britico ló colonize Nàìjíríà, tó dẹ̀ jẹ́ pé we are well within our right, a lẹ́tọ̀ọ́ láti submit petition sí wọn lórí ọ̀rọ̀ òmìnira tí à ń dìde fún, lórí ọ̀rọ̀ òmìnira ìyẹn ti Yorùbá Nation. Bó tilẹ̀ jẹ́ pé Nàìjíríà ti gain òmìnira wọn ní October 1st, 1960 lọ́wọ́ àwọn Britico government, ṣùgbọ́n amalgamation tí wọ́n ṣe, amalgamation of the Northern and Southern Protectorate, ìyẹn ní 1914, amalgamation tí wọ́n ṣe, bẹ́ẹ̀ ni, tí àwọn Britico ṣe, ìyẹn ti expire, and that was 2014 ni ó expire. Ìdí nìyí tí Ìgbòho ṣe wá gba gbogbo ọmọ Yorùbá Nation wípé Yorùbá people have a constitutional right, pé a ní ẹ̀tọ́ láti demand secession, nítorí 100 years after amalgamation yìí, ìyẹn calling the union a marriage of inconvenience. Bẹ́ẹ̀ nítorí gbogbo wa gbọ́ mọ̀ pé wọ́n force gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ìfi form Nàìjíríà ni, because ṣẹ́rí wèrè tó sọ Nàìjíríà, ó ro orúkọ yẹn kó tó sọ Nàìjíríà. Tá a bá fẹ́ fún ní syllable Nàìjíríà, èmi kọ́ ni mo sọ ọ́, don't come for me. Bẹ́ẹ̀ ni, ó ní the main reason tí wọ́n fi submit lẹ́tà yìí sí UK ni wípé láti dúró kọ́ dúró bí ẹlẹ́rìí níwájú àwọn United Nations nígbà tí issue Yorùbá Nation bá jáde, tó bá mú wá, ìyẹn tó mú jáde, tó bá come up at international level, kò ní sí pé à wọn ò bun àwọn gbọ́, kò ní sí pé wọ́n bọ̀ gbogbo nǹkan báyìí lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tiẹ̀ wulẹ̀ hint àwọn. So òun ti ṣe eléyìí ná. Òun ní òun dẹ̀ tún fi síbẹ̀ wípé kí wọ́n dá wọn lóhùn ní on time is around 2 weeks. He added that the standard response time for such official letter is around 2 weeks, suggesting that Prime Minister, ìyẹn Starmer, might not even have read the petition yet. Wọ́n ní gbogbo èsì tí wọ́n jáde tó mú jáde, tí wọ́n sọ pé ìjọba ti UK ò gba petition wọlé, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn tí UK gan ò tí ì ka petition yẹn. Ìdí yìí tí Ìgbòho fi bọ́ta, tó fi bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ pé ẹ má mi kàn ó. Bẹ́ẹ̀ ni, ẹ má mi kàn ó. Ní Ìgbòho reassured the Yorùbá people that the intimidation tactics of Nigeria government will not deter the movement. Bẹ́ẹ̀ ni o, will not, tó túmọ̀ sí wípé pẹ̀lú gbogbo nǹkan tí àwọn ìjọba ń gbèrò, tí wọ́n ń try gbogbo ọgbọ́n àyíníke wọn, ìyẹn ò ní dí ìlọsíwájú Yorùbá lọ́wọ́. Tó túmọ̀ sí we are still the Yorùbá Nation. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún, onílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ wo, ẹ̀yà mi, bàbá mi, ẹ bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, we remain committed to peaceful, non-violence, tó túmọ̀ sí pé kò ń ṣe jàgídíjàgan, kò ń ṣègbà tá a bá ń jíni gbé o. Bẹ́ẹ̀ ni, àti wípé ọ̀nà tó tọ́, ọ̀nà tó tọ́.
La máa tọ̀ láti fi gba òmìnira wa. Fún ìdí èyí, gbogbo ọmọ Yorùbá, bàbá ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ó ní kẹ́ ẹ nígbàgbọ́ wípé ìjà eléyìí, a máa jà á dé òpin dédé, jẹ́ pé a máa gba òmìnira Yorùbá Nation. Wọ́n ní wọ́n sí Yorùbá Nation bá ti lè dá dúró báyìí, tó ti dá dúró, tó ti yọ kúrò ní ara Nàìjíríà, ìgbà yẹn gangan gangan gan ni ìtura ṣẹ̀ṣẹ̀ máa dé. Ó ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní kẹ́ má mi kan, a sì máa continue láti máa seek international backup, tó túmọ̀ sí pé a sì máa continue láti máa seek international backing àti láti máa mú gbogbo agenda wa wá sí iwájú global community. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan tí àwọn ènìyàn ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní ọmọ Adéyẹmọ ó lè succeed because kò declare himself as prime minister of OPC. Bẹ́ẹ̀ni, Sunday Adéyẹmọ may succeed because he did not declare himself as the prime minister of the OPC in exile. Bẹ́ẹ̀ ni o, ó tún lè ní àtìlẹ́yìn láwọ̀ àwọn olóṣèlú gidi ni o tó ń wá ìlọsíwájú, tí ò kì í ṣe bíi ti Samuel Ekpa, tó jẹ́ pé ó assume pé tí office of prime minister to exile, ìyẹn Samuel Ekpa tó assume the office of prime minister to exile, pé ó ṣeéṣe kó má ní, hence no support for the Biafra politician, pé àwọn Biafra politician go support Samuel Ekpa. Wọ́n ní Yorùbá, wọ́n ní kó má tanra wa, àwa ò tanra wa. Wọ́n ní you people cannot deceive everybody at the same time. Nigeria should see this as a smoke screen. Gbogbo ẹ̀yin tẹ́ ń lérò pé òmìnira yìí ò ní bọ́ sí, bí ò bọ́ sí lójú yín, á bọ́ sí lẹ́yìn èpè kọ́. Bẹ́ẹ̀ ni, thank you jàre, Sunday Igboho ṣá. Ọlọ́run á continue láti máa jà fún ẹ lójú ayé àti lójú ọ̀run, nítorí iṣẹ́ gidi ló ṣe é. Wọ́n ní à èmi ò rí Haúsá kan tó ń sọ̀rọ̀ ń bí o, nítorí gbogbo wọn nínú kó jẹ́ Yorùbá Nation ni wọ́n dó. Fúlàní ò tiẹ̀ ń ṣe ọmọ Nàìjíríà dọ̀, torí wèrè ló pọ̀ jù nínú wọn. Tó ibẹ̀ lẹ́nìkan ti ní this is a scheme to extend Tinubu rule. Irọ́ o, ẹ má kó irú pọ̀ mọ́ ṣàpà. Bàbá Tinubu ò bá wa dá sí ti ètò Yorùbá Nation, but gbogbo ọmọ Yorùbá ló dìde pé sẹ́ẹ̀, ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ilé ti yá. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, kò sí nǹkan tó da tó òmìnira, kò sí nǹkan tó da tó òmìnira. Torí ẹ̀ la ṣe ń sọ pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Ọmọ Adéyẹmọ ti ní ká má fọkọ, ká má fọ, ó ní ká fọkàn balẹ̀ pé òmìnira a máa gbà á ni. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn òde. La fi sọ pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé lé o, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.